Ṣé o gbéṣù mi àbí o gbódò mi?
O tún ti lọ báyọ̀ jà, o tún ti ṣẹ̀kẹ́ èbú sẹ́nìkan. Orójú ẹ̀ ló kún rọ́rọ́ yìí, omi ló ń yọ lójú ẹ̀, ire kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ torí Ọlọ́run. Kí bàrà kì í. Jamiu àtàtọ̀rẹ́ ọ̀rẹ́ fi mi ṣe yẹ̀yẹ́.
Mo gbọ́ tiẹ̀, ìwọ ni kò gbọ́ nǹkan tí mi sọ fún ẹ. Wọ́n á máa tó ẹ̀, wọ́n á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni.
Ẹ wo màámi, ó ṣeé ṣe kán máa tọ́ ní sùúrù. Ẹ kò lè máa gba kókó máa gbàgbàkúgbà múra bẹ́ẹ̀ yẹn náà.
Olóhùn ò ronú báwo èèyàn ṣe máa ń ronú.
Ah, my dear, contract mo sọ fún ẹ pé mò ń lé yẹn tó tí mo ná over ₦25 million, òun náà sọ fún mi pé wọ́n ti gbé fún ẹlòmíì sí.
Hey, how else do I explain to you? Báwo ni mo ti fẹ́ ṣàlàyé fún ẹ? Ṣùgbọ́n I'm no longer interested in you. You don't know how to do anything.
Ah ah, Bọ̀dé, ṣé dájú bí ọmọbìnrin ṣe bẹ̀ faradà tó ìsìn wa sọ pé kò mọ̀ ṣe mọ́.
Àṣé gbogbo ìwà ìkà téèyàn bá wù láyé yìí ló lẹ́sàn-án tó máa kó.
Bàbá ti pọ̀ jù, ọlọ́mọ ẹ̀ka bíi amọ́fà bẹ́ẹ̀ jóná náà. Kí wọ́n láǹfààní ọmọ tàbí tí òun kò wáyé.
Ó dáa kéèyàn máa ṣoore. Oore tí ń ṣe é fọmọdé tí ń ṣe é fàgbà, òun ló jẹ́ kí kinní yóò tètè yá kankan. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan ò bá bàjẹ́ jìnnà.
Màámi, èmi náà ní ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ó yá, bí mi máa dé lọ.
Ṣé mi ni pọ́lọ̀ jàm bí eléyìí?
Ẹbí ẹ kọ́.
Àwọn ìyá òṣì tó ń gbé kiri yẹn, wọ́n ti darí ẹ̀rú.
Abeg go sleep, go ṣe go.
Kò sí wàhálà.
Má dá sí mi.
Kò sí wàhálà. Á tó 20.